Ẹ ṣàánú wa nítorí Ọlọ́run. Irú àdánwò báyìí ò ní kàn yín o. Ẹsẹ̀ yìí náà ni o. Ẹ ní jókòó tipátipá. Ẹ ṣàánú wa. Ẹsẹ̀ kan ló bàjẹ́ lè dà bó ṣe dà yẹ, dákun ẹ ṣàánú wa. Ẹ ṣé o, ẹ ṣé adúpẹ́ o, ojú òní tì yìí o. Ẹ ṣé o.
Kíkí lélẹ̀.
Wọn ò gba ṣéǹjì, wọn ò béèrè ṣéǹjì.
Ẹ ibùdó àti fẹ́ rówó eléyìí ná.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé wo lélẹ̀? Owó tí mo fúnra rẹ̀ ò lè rí ná. Gbàgbàgbàgbà lọ́wọ́ mi gan.
Bàrà bàrà ngara. Di ọ̀la.
Dáàdì mi.
Di ọ̀la. Ẹnu rẹ náà ni ẹnu tó máa ń jẹjẹjẹjẹjẹ, mo sì sọ fún ẹnu yìí náà lọ fà á tẹ́sẹ̀ rẹ fi di ntọ́da lónìí. Wọ́n yọjú owó tá a ná síta tó lù ẹ̀dẹ̀ dùn arinlẹ̀. Kí ló dé? Di ọ̀la, di ọ̀la máa rọra. Àwọn kọ́sítọ́mù ọmọ wa nù kò sí tiwọn náà, wọ́n máa fún wa, ó tún máa sátà, ó máa bú wọn kódà.
Àwọn kọ́sítọ́mà iṣẹ́ wo lẹ́yìn tẹ̀ ń pé kọ́sítọ́mà iṣẹ́ lélẹ̀ yẹn ń tọrọ owó, èmi ò tá ń tọrọ owó mọ́ o.
Ẹ dákun, iṣẹ́ kí ló fẹ́ mọ̀ sí náà tọ̀ bá tọrọ bára?
Mo fẹ́ lọ wáṣẹ́, fẹ́ lọ wáṣẹ́. Owó tí wèrè yín ò rí náà tó wá ń fún àwọn máa fún yàn lówó dọ̀tí.
Pẹ̀lẹ́sẹ̀ kan yìí lọ́wọ́ wá ṣẹ̀ṣẹ̀ bàbá àwọn ohun jákàn ló kù, ayé òsì nu jákàn mọ́ ní ìṣẹ̀ǹbọ̀dún ìyẹn bá kí. Ọlọ́run ní jẹ́ ẹ̀sìn ni o, ẹsẹ̀ yìí náà ni o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ́wọ́ rẹ̀ mọ̀mọ́ jẹ́ nínú mọ́. Àwọn kọ́tọ̀
Kò bá yín lọ ta, kò bá yín gbálẹ̀, kò bá yín gbọ́ bẹ́ẹ̀ kaná.
Àwọn wo ni tó ń ta oògùn láàrin?
Tòrò dára jò.
Àwọn tí ń kiri ọṣẹ nù ń bọ̀, wọ́n tún ti ń kiri ọṣẹ láàrin nù.
Mi lọ́wọ́ kẹfẹ́ ìlànà
Dasọ. Dasọ. Dasọ.
Igi.
Ìwọ́dà. Wá báyìí.
Kí ni?
Máa wá máa wá máa wá. Ọ̀ dasọ.
Kí ni igi?
Sáwà báyìí.
Potato, potato, yeah. Potato.
Dasọ. Dasọ fúnjó.
Igi dá dúró.
Owó efowó lọ́rùn Yorùbá máa ń sọ. Kí ló ń wá? Kí ló ń wá? Ó yẹ kó mọ̀ pé gbogbo tó wà tẹ́rítórì mi ni, kí ló ń wá ń bẹ̀?
Báwo ló ṣe ń ṣe báyìí? Tíjọba bá lórí ẹ bó ṣe pè mí ẹ̀sìn tọ́mọ̀ pé òjòrò là ń ṣe nǹkan.
Ọ̀rọ̀ òjòrò kọ́. Kò yẹ kí wọ́n máa gbọ́ kọjá gbogbo tí ń bá wa nà. Ó yẹ kó mọ̀ pé ọ̀nà tèmi rè. Ó yẹ kí wọ́n náà dúró sí ọ̀nà sàlẹ̀ lọ́ni.
Báwo ló ṣe ń ṣe báyìí? Irú tẹ́rítírì wo nìyẹn? Tẹ́rítírì tó jẹ́ pé kòkò ó mọ̀ pé òyìn ló dáa jù tẹ́lẹ̀, ó fira ẹ síbẹ̀. Wọ́n lọ fi mi sí tẹ́rítírì tí ò dáa.
Ibi tó wà ní kò dúró sí, kò síbi tọ́lọ́run ò sí. Kò síbi tọ́lọ́run ò sí. Ọlójú kòkòrò ní dọ̀là mu.
Mo sọ kíní kan fún ẹ báyìí, mo ti bẹ̀rẹ̀ sí tọrọ owó ní sáì tèmi lọ́dọ̀ tèmi ń bẹ̀. Kọ́bọ̀ mi kì í pa àwọn tó wà ń bẹ̀ wọn ò lówó kankan. Ṣùgbọ́n ládùúgbò ilé mi lásán. Eléyìí tí mo ṣe tètè sọ̀rọ̀ mẹ́ ìdẹ́mu ni mò ń kó sápò. Bẹ́ẹ̀ ni mo sọ fẹ́ wò.
Mo sá wí náà yìí pé àwọn kọ́sítọ́mà mi tó ń bọ̀ lọ́wọ́ lọ́gbẹ̀ẹ́ nǹkan wọ́n kàn kọjá lára mi ni ó túmọ̀ sí pé wọ́n ti rí ọ sálẹ̀. Mọ́ wá sí street mọ́, wá street mi lọ́dún ọdún sí, mọ́ wá sí street mọ́. Kódà.
Kódà bó ṣe ń ṣe báyìí.
Dájọ́ fún kò dáa.
Àwọn náà ò da àwọn tó ṣe yìí. Jẹ́ kí mi náà wá wo díẹ̀.
Èmi ni èmi àtọmọ alájọ fi àjọ jẹ ìwọ lẹ́nìkan kan, ìwọ nìkan ni. Ọmọ máa fi tiẹ̀ náà wé tèmi. Àmọ́ ro ti ìṣirò lọ́kọ́dọ̀. Kódà.
Ìyẹn ló fẹ́ ọ̀nà tó fẹ́ gbà mí.
Ee, máa lọ gbàgbọ́ mi lọ gbà wọ́n ti rí gbogbo àdúgbò mi mọ́ pátá gbàgbọ́ mi lọ.
Má sọ bí ìjà, má sọ bí ìjà.
Ìjà kọ́, ìjà kọ́, máa lọ ní ságbà street mi gbà lọ. Wá sí mi gbà lọ.
Mo ti gbọ́.
Kíákíá ni o mọ̀jọ̀ pẹ́ o.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Báà la ṣe máa ṣe. Jẹ́ kí n polówó títí di nǹkan bíi aago 2.
Aago 2 kí wàá lókùtà náà wá pa. Tó bá fi dúró níbi aago 2 kí lókùtà pa? Aago 12 síkè náà máa lọ kásá rẹ pátápátá máa lọ.
Ó dà 1:30, 1:30.
Àti 1:30 àti 2 kìíní yàtọ̀. Ọ̀dà mo ti gbọ́. Súnmọ́kè súnmọ́kè di 1:30 kọ́ máa lọ.
Ẹ kì í ṣe súnmọ́kè.
Ẹ súnmọ́kè díẹ̀. Ah, èyí ti jẹ́ gbogbo ẹni tí máa ń bọ̀ láti bí ọ̀dọ̀ mi náà ń darí sí gbogbo ẹ̀ náà ti kó fún ọ yìí.
Máa wọ̀ ni màá change orin tí wọ́n á lọ sí ma.
Síwákẹ́ o. Ẹ sókè, ẹ sókè gbẹgbẹgbẹ ẹ sọ ẹ ọlọ́mọdé wa yọ tí ọ àánú ẹ ń ṣe mí.
Ó ṣe o.
Sister, ṣé wọ́n kì í ṣá? Ṣé ẹ̀dẹ̀ rí pé environment yẹn rùn somehow? Àti wípé kò yẹ kẹ́ máa dúró sírú báyìí. Irú bíbí báyìí kò lè kẹ́ wà. Ṣé rò bẹ́ẹ̀? Àti wípé kí lórúkọ yín?
Ẹ jọ ṣé òsì.
Kò sí nǹkan kan. Mo kàn fẹ́ máa tọ́jú yín.
Ó
Sister, tẹ́ ẹ bá mind, ẹ kì í gba nọ́mbà yẹn. Kí ni kí n fi store ẹ̀?
Ẹ kọ́ ní bára sí.
Oníbàárà báwo? Oníbàárà ò ń ṣe orúkọ. Ó dà, máa fi ẹwà store ẹ̀ torí pé dùn lọ́mọ. Bẹ́ẹ̀.
Ẹ ṣe.
Ok, màá pè yín torí màá fẹ́ mọ̀ yín dáadáa.
Kò sẹ́ni tí ò ní hard time láyé. Hard time ti ara wa yìí. Ńgbà Síkírù Àyìndé Barrister tó náà ní àtàmújó ni ó tó ní bọ́nú ni. Ó ní ọba àmọ́jẹ́ tèmi ó gbé o, ọba àmọ́jẹ́ tèmi ó gbé. Bónílé ń sílé máa bá wọn sì sílé. Bóyáwó ń fẹ́ra ń olùlù máa kọrin. Bọ́lọ́mọ ń kọ́mọ ń olùlù máa jó. Bọ́lọ́jọ́ fi ṣe tiẹ̀ ń olùlù ṣe bẹ́bẹ́. Orí mi mọ́ gbàgbé. Sórí tí a ò tí mọ́ gbàgbé báyìí, mi ti ń gbàgbé o. Wàhálà èṣù èmi o. Ká jíǹde ayọ̀ ká máa tọrọ bára kiri. Wọ́n fẹ́ tọrọ bára kù ni. Ń gbé. Ó sún mi o.
Kí ló tó sọ̀rọ̀ báyìí náà? Ó mọ̀ pé ibi tó rí bá dání sí là ń gbé ni. Àyànmọ́ táwa yàn nìyẹn náà.
Ká máa tọrọ bára.
Kí ló fẹ́ ká tún ṣe?
Ń dasọ̀ fún bí o ṣe ń sọ̀rọ̀ báyìí. Àwọn tó bí èmi wọ́n tó sì tán fi kú ni. Wọ́n sì níran mẹ́ta ètò ṣé èmi náà tún tó sì kú ni.
Tó wáyé pé Ọlọ́run fẹ́ ká ṣe nǹkan mi láti jọ èyí ní àyíká aṣọmọdé.
Àwọ̀ náà mi ń gbà ní o. Káwá nǹkan mi tá a máa sùtà lẹ́yìn ẹ̀kọ́.
Àtijọ́ àti mo eléyìí náà tó bá ti ń wá tẹ́rẹ́tẹ́rẹ́ yẹn ó dáa náà. Wá ná, ìwọ mọ̀ pé tí ẹ sì dá.
Lọ́nà wo?
Ṣùgbọ́n léèyàn tó máa ń gbé jókòó tó ń tọrọ bára.
Ṣé ìdùnnú mi wá ni mo ṣe ń fi tọrọ owó káàkiri? Ṣé ìdùnnú mi ni?
Èmi tí mo jẹ́ pé inú òrùn mo wọ́ káàkiri tí mo sọ bí alákàn bíi pé kìíní tí ò sí nǹkan tó ń ṣe mí.
Ọ̀dà yá wá nǹkan mi tá a bá ṣe eré ò pé wa báyìí a lè bá báyìí kú yá wá nǹkan mi tá a máa ṣe.
Gbọ́, tọ́nà mi bá wà tó dá ọ lójú pé ọ̀nà mi wà pé a lè fi rí owó, mo ṣetán láti ṣe. Kíní kan mo kàn fẹ́ kó mọ̀ léni pé mi ò lè jalè, mi ò dẹ̀ lè ṣògùn owó.
Àwọn ní ọjà lè.
Lẹ́yìn méjì yìí, any other thing mo ṣetán, o lè ló bọ́ ọmọdé.
Ọ̀sẹ̀ tó fẹ́ jalè lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn sọ pé òun fẹ́ jalè.
Kò sí, mi ò lè jalè, mi ò lè ṣògùn owó. Nǹkan kí nǹkan tó bá máa jẹ́ kí n ṣògùn owó láyé yìí, kí ṣọ̀kan.
Èwo lè pè?
Kó lè yẹ ni.
Mo ti yé mi, o lè jalè òṣèlú ṣògùn owó fàkàtì. Èwo ní èpè?
Kò tètè wá tó bá ti rò jẹ́ ń gbọ́, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí.
Dáhùn báyìí báyìí náà, pẹ̀lú wàhálà.
Mi dé mi dé mi dé mi dé mi dé ni o, kó máa já kiri ni.
Pẹ̀lú wàhálà.
Hello. Irọ́ ara mi ìtajà tèmi bẹ́ẹ̀. Bá ń sọ fún Òkìkí Afọláyan pé kò gbọ́n 100,000. Dandan kó lọ rà ń bò mí, ṣé mi nìkan mò ń ta ni? Irọ́ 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 irọ́. Kó má ta fún ma irọ́ irọ́.
Ẹni dáa fún
Kí ló dé? Kí ló dé? Òjò rọ̀ ni.
irú ẹ̀ kí mi máa fẹ́ rú ẹ̀, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Wò kí wọ́n máa tọ́jú èmi. So mo jẹun tí yà ń jẹ tó nílò tọ́jú òwò mi dáadáa ni. O rí i pé bí mo yẹ dúró tí mo pé táwọ̀ mi pé tára mi ń dán. Mo jẹun tí yà ń jẹ lójú ẹjọ́ ẹ̀kọ́ na condition ló fà
Ẹ gbà mí, tí VGC mo wà ní àbí ṣọ́tún bí kọ́ ni?
á. Banana Island ni olóṣì àfin tí màtà máa fẹ́ yàn, mo máa ró ìyá máa jẹ mí o. Tí màtà máa fẹ́ yàn wá jáfin.
My God, láyé pé òjò rọ̀.
Ṣé o rò pé wà nínú kátígórì àwọn tí irú èmi lè máa fẹ́ ni? Dáàdì mi ló fà á tán lọ ń tọrọ owó ẹjọ́ ẹ̀kọ́.
Gba aṣọ tó tutù yìí.
Idiot. Wọ́n tó kó rẹ kúrò mẹ́tọ́ máa fọ́ kínní ìmọ̀ orí ẹ̀ tó máa kó rẹ kúrò bíbá yín máa wó tó máa la kínní ìmọ̀ orí ẹ̀.
But kí la fà dé level yìí, baby?
Àfin kìnìún ni kó máa bí.
Wàá dà mí sí mi lára.
Wo tó bá kó orí burúkú ara ẹ̀ kúrò bí wo tí bá wó igi yìí mọ́ ẹ ní orí tí bá wó igi yìí mọ́ orí ẹ̀. Wọ́n rò bóyá Boko Haram ló bọ́ǹbù orí ẹ̀.
Ó ga ọ.
Bastard, idiot, àfin òjẹyọ lórí burúkú kí mi máa fẹ́ rú ẹ̀. Má jẹ́ kí n rí ẹ mọ́ o lórí ibú olòṣì bastard.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́, ẹ bá fara dà á.
Lọ síta.
No, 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 kò tẹ̀ ní. Ṣé rí nǹkan tó wà ń bẹ̀, mo wá sàdúgbò yìí ni wọ́n á ní kí n fi ẹ̀kan yà lọ́dọ̀ yín. Ṣé rí, mo ti bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀ àti sí ilẹ̀. Ó dẹ̀ ti accept láti kówó yẹn fún yín wípé kẹ́yìn náà fi jẹ́yàn.
Ẹ ṣe sà, ẹ ṣe wà.
But clause kan wá wà ń bẹ̀ o. Clause ibẹ̀ ni wípé ó ní ẹ máa máa san 50 50,000 interest lórí owó yẹn lóṣooṣù.
50,000.
Èèyàn kọ̀ọ̀kan.
Interest.
Lóṣooṣù.
Pẹ̀lú dídùn mọ́ta ń sọ yìí. Ṣé yóò ṣe é ṣe?
Oṣooṣù ni o.
Dandan sójà.
Bẹ́ẹ̀ni, arena.
Ẹ wò, èmi ò ní time, ó níbi tí n fẹ́ dé.
Ẹ ṣe gan.
Ah, kò sí problem.
Ẹ ṣe àdúgbò. Ẹ ṣe gan sa o. Ẹ ṣe o. 50,000 lóṣooṣù.
Ó pọ̀.
Kí la fẹ́ mọ̀ ta?
Ó pọ̀ ṣùgbọ́n ó mọ ọdún mọ̀ ro.
Kí ni kan náà?
Ó ní í ṣe pẹ̀lú gbogbo ìyà tá à ń jẹ o. Ọlọ́run fẹ́ràn wa lọ́wọ́ ni.
Ẹ̀yin kọ́nà àlọ́ tá àtàǹgbà náà.
Ha! Gbogbo èmi rò pé tá a bá gbowó yìí, gbowó yìí ṣe pọ̀ tó, tá a bá gbà á, Ọlọ́run á fi sọ wa lọ́kàn tá a bá jókòó dáadáa, tá a ro gbogbo ìyà tá a ti jẹ, pé nǹkan báyìí la máa ta, tọ́lọ́run á jẹ́ kí a máa rí èrè yẹn sàn. Gbogbo 50,000 tó ń sọ yìí, tá a bá ń tajà dáadáa, tọ́jà wa tó gbèrú dáadáa, tó ní kìmí, 50,000 ní jẹ́ owó tó pọ̀.
Kárọ̀nù tá a mọ̀ ta.
Ṣé o dẹ̀ mọ̀ pé nígbà míì tí wọ́n bá ti ń ṣe business bẹ́ẹ̀ yẹn, tí ó bá di oṣù yìí tá a san, tó dóṣù tó ń bọ̀ tá a lè san, a transfer ẹ̀ sí oṣù tó ń bọ̀. A gbà á.
Kí la fẹ́ mọ̀ ta tá a fi san 50,000 lóṣooṣù interest?
Àárò ni. A kò ní sọ pé a ṣe bẹ́ẹ̀, àbí ìyà ló dùn mọ́ wa ni.
Àwọn tó ní fún àlẹ́ kan gan wọn ríro mọ́ ro 50,000, 50,000.
Kí dúnà, kí ló wà sọ ká má gbà.
Ìwọ lè gbá tiẹ̀ o.
Ìgbà gbà o.
50,000 royalty nu.
Ó gbà.
Ẹ ni ọgbà o. Ìwọ ni ọgbà ọlọ́bọ̀ gbọ́ o. Ní ara àyà tẹ́nìkan kan mọ̀ fi fà mí kí o.
Ooh, potato. Oh,
Ẹ rọra, kí ló dé? Ẹ fẹ́ gbé mi ṣubú ni? Kò ṣe ní bí mo ṣe rí kẹ́kọ̀ọ́ tó kù lọ́wọ́ mi ni. Ó yẹ ṣí èrè ní àwọn aláyé bàjẹ́ ni yín ni.
potato.
Màá dọ̀pù yín o, màá dọ̀pù yín o.
Ẹ̀yin máa bọ́. Ẹ nínú ìjàlẹ̀ kẹ̀kẹ́ sọ́dà àjàlẹ̀ oṣù fẹ́ gbà tó kù lọ́wọ́ mi ni. Ẹ ní mo ṣe rí. Ẹ ní mo ṣe rí olórí burúkú ni yín ni.
Ara yóò balẹ̀. Ẹ fẹ́ tún fìlà lórí.
Ẹ ní mo ṣe rí ìjàre ẹ̀fọ́ lóṣì ni yín ni ayé ti bàjẹ́ ni.
Àdọ́pù yẹn ti mú mi bí mi o.
Gbẹ́mílẹ̀ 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 lóṣì bàbá ayé bàjẹ́.
Olórí burúkú ni ẹ fẹ́ tún fìlà lórí mi ni màá dọ̀pù yín.
Fẹ́ gbà kan tó kù lọ́wọ́ mi olóṣì fẹ́ bá fáńgẹ̀ mi jẹ́ olóṣì.
Ọ̀rọ̀ àpàrà yín ò balẹ̀. Ẹ kó burúkú ẹ bọ́lẹ̀ ẹ bọ́lẹ̀.
Ayé bàbá jẹ́ ni olóṣì kò ní gbà fún ẹ olórí burúkú.
Ayé kẹ́kẹ́ máa bàjẹ́ ni olórí burúkú yá yá yá.
Kò dẹ̀ ní jẹ́ olóṣì olórí burúkú. Yes, olóṣì mọ̀ bóyá ṣe orí ti ṣe mí léṣe ṣá. Ó fẹ́ gbèsè mi kan tó kù. Lórí burúkú ayé máa bàjẹ́ ni. Fẹ́ bá fáńgẹ̀ mi jẹ́ ṣá. Idiot.
Kọ́lọ́n kó ṣàánú rẹ̀ ni. Kọ́lọ́n kó ṣàánú rẹ̀ ẹnu yìí náà ni. Ìlú la ní lọ́nà kí la ní? Kí la ní tẹnu rẹ̀ ò ní tẹnu rẹ̀ ò ní mọ́ mu. Ẹnu náà ló lolo tẹ́sẹ̀ ká kọ́kọ́ tó fi kọ̀ǹdẹ́mù. Má kẹ́ o, má tí bá fọwọ́ sí sẹ́lẹ̀ ẹnu ẹbí ẹ. Ẹnu iná ni bí ẹnu àtàkà. Ẹnu iná ló ṣe tótótótótótó bí ẹnu ẹyẹ. O tún fẹ́ kọ́ pẹ́sẹ̀ kejì nísìn. Àlówó àní kankan. O tún jẹ́nu rọ́rọ̀. Tó bá jẹ́ pé ọmọ olówó ni tí wọ́n kọ́ lọ́jọ́ mọ́ orílẹ̀-èdè ààrẹ orílẹ̀-èdè.
Jọ́mi ẹjọ́.
Ní ju ọ. Ó ti tú Nàìjíríà yìí. Kọ́ lọ́jọ́ mọ́ Bàǹgídà lọ́jọ́ mọ́ Àbáṣà. Ó ti bà Nàìjíríà jẹ́ pátápátá. Ẹnu ó fi tó àwọn ẹnu tún lù. Ẹnu òsì. Àní nǹkan kan. A sì ní káwọn mánéjà wa. Bí mo ṣe ń bọ́ ọdún ẹsẹ̀ mi náà tún ju ọwọ́ mọ́. Ó tún fi tiẹ̀ kó bá mi. Nígbà mo ti fọwọ́ kọ́ mi gbọ́dọ̀ kẹ́. Gbọ́dọ̀ gbọ́dọ̀.
I'm coming. Who's there?
Hey! What's up, darling?
Oh, long time. Good to see you again.
Good to see you too. How you doing Now, hey, look at you.
Babe, Fine.
Hey, babes, oh, tí fi kì í sílẹ̀ ni.
Don Jazzy ni ṣàfi sílẹ̀.
Oh my God. Oh my God, are you for real? Joko, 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 come and sit down.
Òyìnbó yìí náà ni. From school, oh, tí change.
Ṣe fẹ́ máa fi mí cute.
Ah ah. Sọ Yorùbá ọ̀rẹ́ mi jọ, ìlú Yorùbá la wà.
Okay, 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 I'm gonna, sorry, I'm mama saw your bus here.
Kí ló mú wá fún mi? Ah.
But first of all, just sit down, okay?
Kí ló mú wá fún mi?
Look, I got a lot of goodness for you.
Yeah. Can I have them?
Lovely clothes, lovely designer shoes.
I can't wait. Oh, yeah.
But first of all, I can cover order on your phone, okay?
Oh. Good.
Hold on, eh?
Famish.
Come in.
Thanks, love.
Lóòótọ́ ni.
Tó bá ti lè dín ní ₦10 million kan fọwọ́ mu.
Ẹni ẹ ti fẹ̀.
Gògógó ti dáàbò. Ah, níbi tá a bá délé ni ẹ̀kan máa fi business dáadáa kan lọ wá.
Wo a ti pọ̀ ju business bẹ́ẹ̀ lọ. Kó má dà yẹn kí mi sọ fún ẹ ni mo ṣe wá sọ.
Bẹ́ẹ̀ ṣe ká sàn sàn.
Ah, ọmọ báwo?
Ṣé wàá okay?
Pẹ̀lẹ́.
Dájú mi.
Dènà lábàá wo ni?
Mo ń jáde, mo fẹ́ lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Ẹ potato mélòó ló kù lé báyìí?
Potato ti tán o. Ṣé wọn pé last one náà tó kù lẹ jẹ ní last week Friday yẹn?
Ó dà yọ̀dọ̀ kọ́sọ́mà kó mo ní kókó àpò 4 wá.
All right, sir.
Má pẹ́ o.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Yeah. Ọ̀rẹ́, láàárín mi àti ẹ̀, ọmọ ẹ̀ yìí, ẹsẹ̀ kan ń dùn. Egbò tó wà lẹ́sẹ̀ kejì, ó ń yọ omi, kò dẹ̀ dùn, kò ní pain kankan rárá.
Àtọ̀.
Ọ̀rẹ́, omi náà dẹ̀ sì ń yọ. Ẹ sòótọ́ fún mi o, ṣùgbọ́n rẹ̀ ni wá. Ṣé kìí ṣe pé òun ló lò fún ajé?
Ọmọ tèmi. Irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu náà? Ẹ ọmọ kan ṣoṣo tí mo bí tí ò pé méjì. Àbábá bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ dáadáa lọ́dọọdọ jáde. Ah, irú ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu náà. Mo sọ pé ọ̀gẹ̀dẹ̀ òfẹ́ bá mi sọ. Jákujá jájá.
Kí ló dé? Igi. Ah, kí ló dé? Adájájú òun ló lò, òun ló lò. Tí bá lò kò lè ṣàgídí òde pọ̀ tó lórí pé nǹkan béèrè nǹkan kékeré. Ilé, ilé, ilé.
Are you kidding me?
Wọ́n ọ̀rọ̀ potato yìí àjọ kò tẹ̀ yé mi wọ́n dáàdì mi. Mo ti lọ sí everywhere láti bá wọn wá potato yìí, mi ì rírà. Mi mọ bí tí mo ti fẹ́ wá lọ mọ́. I don't know, the whole over this town mo ti wá potato lọ. Mi ì rírà màá. Ah.
It's just simple now. What is often that be real sweet potatoes? I mean, there's talk about real potatoes. I don't get. Why is it so difficult for him to understand that you can't find potatoes?
Obviously you don't get. Láti àná tí mo ti wá potato yìí kiri, wọn ò bí mi dákẹ́ yọjú sí dáàdì nílé. Yes, because I must go home with potato ni, àbí kí n má lọ sílé rárá. The other time dáàdì mi need potato, wọ́n ní kí n lọ rà wá tí mi ò rí. Tó bá bí dáàdì mi ṣe ń ṣe bẹ́ẹ̀ tó ń fẹ́ ya wèrè. In fact, I had to travel out of this town láti lọ sí àwọn ìlú òkè yẹn lọ wá potato rà wá fún dáàdì mi ni. Mi ò mọ tó ń ṣe dáàdì mi àti potato pàápàá, ó ti sú mi, baby, ó ti sú mi.
Okay. Kí ló dé tí o ṣe kúkú máa plant potatoes, or that's if it's possible, or can you get a dealer èèyàn tó lè máa supply maybe 10, 15, 20 bags, you know? I mean, irú bag yẹn only lasting for like maybe bí daddy ṣe love potatoes too. I'm sure you can finish 10 bags in 2 weeks.
Babe, you're very o ṣe, oh, good idea. Wo, ó tẹ̀ ní ìyá kan tó máa ta potato fún ọjọ́ láti máa ń rà all the time. Ṣe ní ẹ̀ẹ̀kan dédé kú, àmọ́ nǹkan tó pa gbogbo àwọn tó ń ta potato ládùúgbò wọn náà wọn ò ta potato pé ó dà pé wọ́n bóyá wọ́n mọ̀ ọ̀nà or something. I don't even understand.
Seriously, ah, hey, daddy and potato, ó ga o.
Ilé mi fún dáàdì mi, bí wọ́n fi potato ṣe wọ́n ni.
Ọlọ́run ló jẹ́ kó
Ìmọ̀ dọ́tọ̀ tó prescribe potato fún wọn.
daddy potato.
Fi mí lẹ̀, fi mí lẹ̀, fi mí lẹ̀ náà.
Kí ẹ tó máa ṣe bí ológun tó máa fọ ọwọ́ náà káàkiri tó ń jẹ́ kí n lọ sùn?
Olóńgbò báwo? Ṣé crime ni pé mo wà in the mood, mo dẹ̀ ní fọwọ́ kankan mi ni?
Kí ló pé?
Oh, that we need to make love.
Love?
Yes.
Gbogbo èyí tí mo ti ṣe láti jẹ́ nǹkan. Ah, no, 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 mi ò lè máa ṣe wàhálà yẹn láti jẹ́ yòó. Kí wọ́n máa ṣe gbọ́n mi síbẹ̀ omi ò tó. Láyé láyé mi ò lè ṣe. Mi ò lè máa ṣe wàhálà lásán. Nǹkan tí Ọlọ́run ṣe ọkọ àti ìyàwó fún ni pé ká procreative ní kí ṣe pé ká kàn máa ṣe fún pleasure lásán. Fún ọmọ ni.
But why are you sounding like this? Eh? Is it my fault? At least kó tó di pé owó dé, oyún bíi mẹ́fà ni mo ti ṣẹ́ fún ẹ tó ń sọ pé kí o fẹ́ bímọ ẹ láì ṣe pé olówó ò fẹ́ kán wá sọ́fà. Náà tó dẹ̀ di pé Ọlọ́run dẹ̀ ń dára tó ń ṣiṣẹ́ jọ mi ni. Ṣé bó mọ̀ bóyá lè ta fẹ́ ṣe lálẹ́ yìí ló máa di ọmọ bíbí? Let's do it, please.
Tálẹ́ wo?
Alẹ́ yìí.
Ẹnìkan ti sọ fún ẹ pé alẹ́ ilé ló máa di ọmọ ẹ. Ó ti rìn sí. Èmi ò ṣe o. Mi ní mi ṣe, mi ò lè ṣe nìyẹn.
Ṣé torí ọmọ nìkan ni ọkùnrin àtobìnrin ṣe máa ń make love? Okay, do it because I'm in the mood. I really need you and I want you.
Ó wà selfish. Tó bá wà selfish ni, o ò ní sọ pé nítorí wà in the mood pé mo gbọ́dọ̀ ṣe tipátipá.
You are beginning to talk too much.
Báwo?
Yeah.
Kí ni ìtumọ̀ ẹ̀?
I'm in the mood, baby. I really need you now. Wait.
No, no, kò fẹ́ lè pín ní àbí?
I'm not. Mo ṣe máa rape ọkọ mi. What's that?
Ẹ tipátipá ni tipa tí ó wù mí ṣe.
Tipátipá, don't worry. I'll put you in the mood.
No, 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 no.
Wait now, baby. Wait. Oh. Ah. Baby, wait. Oh. Oh, why are you doing this? Oh. Ṣé máa tún máa fọ́ sára mi lé ẹ lórí ìsìn náà? Why are you doing this? Ah! Hey, mo máa dáràn o. Tó bá yá wá lóbìnrin ń ṣàgbèrè. Náà. Mo fẹ́ ṣe báyìí o.
Who's there? Hold on, I'm coming. Oh. Hey, what's up?
Suzy, ṣó wà okay? No, like seriously, ṣó wà okay? Ó ṣọ̀pọ̀ wà okay?
Excuse me?
Ó dé láti Amẹ́ríkà, o ò sọ fún daddy ẹ̀, o ò pe mummy ẹ̀, o ò pe family ẹ̀ kankan, o wá jókòó sínú hòtẹ́ẹ̀lì. Ṣé báyẹn ṣayé nìyẹn?
I don't get. Kí ni mo fẹ́ pè wọ́n fún? Kí ni reason tí mo ní láti pè wọ́n? Mo ní láti pè wọ́n now because I went to America and okay, I'm supposed to come back and after all my hustle and bustle and you think I want to come and give my so-called folks what I have? Nah, man, I'm not going to do that. I can't do that shit. For real, I can't.
Okay, ká tiẹ̀ wá gbọ́ wípé àwọn ẹbí ẹ̀ wọn ò jọ ẹ́ lójú. Ṣé èmi tí mo jẹ́ ọkọ ẹ náà ò tún lẹ́tọ̀ọ́ láti pè mí àbí?
Come on, babe. Ìgbà wo ló fẹ́ jẹ́ kí n pè ẹ́ now? I called you just at the freaking right time. Ìgbà tí mo ráyè ni mo pè ẹ́ now. Oh, you want me to call you when I'm not free? When I can see you? When I can spend time with you? I called you when I'm free, man. Babe, stop complaining, please. I really don't have the time for that. I don't.
Okay. O mọ nǹkan tèmi fẹ́ sọ fún ẹ̀sìn, bóyá àwọn ẹbí ẹ̀ jọ ẹ́ lójú o àbí wọn ò jọ ẹ́ lójú o, nǹkan tèmi fẹ́ kó ṣe fẹ́mi nísìnyí pé kó kí báàgì ẹ mọ́lẹ̀, gbogbo ẹrù tó gbé wá sí bíbá láti Amẹ́ríkà kó kí mọ́lẹ̀, iléyá èmi nílé, so pack all your things, ó yá ń lé mi.
Oh, come on, babe. Are you fucking serious? This is amazing. I paid for one month here, babe. That means I'm not leaving here until after a month. So, tó bá jẹ́ wípé ìwọ ni boyfriend mi gẹ́gẹ́ bó ti ṣe sọ and you know you're right, then you pass the night.
Ó dà ní pé òun ṣeré ni àbí?
No, I'm not joking. Pass the night. The AC is chilling. Nice bath, hot water, everything's cool. The meal here is nice. I mean, I could just order for dinner and it's cool. Please, I'm not down for this.
No, igi ìdájọ́ kí ló ṣe tó tẹ àkókò ń pariwo àárín ọkọ̀ tó ṣe.
Ara ni mí.
Ara ni ẹ.
Ara ni mí.
Kí ni?
Wọ́n nà mí ni.
Níbo?
Bẹ́ẹ̀ sì nà mí, inú mi ní ti ń dùn. Inú mi ní lé.
Àpá òsì lára ẹ̀.
Àdàsínú ni. Àdàsínú. Yéé! Yéé!
Ẹjọ́lá.
Yéé! Yéé! Wọ́n nà mí ta.
Ta ni?
Inú mi ti ń lé. Yéé! Yéé! Yéé!
Kí ni?
Ìlọ́bọ̀kù. Ìlọ́bọ̀kù. Yéé! Yéé!
Ẹ ó dàtú ṣé o ní?
Bójúnjẹ! Bójúnjẹ!
Ta ni?
Yéé!
Láti mi ẹ̀rọ ọ̀rọ̀ ẹ pẹ̀lẹ́. Kí leléyìí?
Yéé!
Daddy mi, daddy mi.
Ta ló ń bẹ̀ ẹ́?
Ta ló ń nà yín? Àríyàn kankan.
Ẹ wọ́n nà mí.
Àríyàn kankan.
Ó kú máa jẹ́ nígbà tó wá pé jíjẹ nìjẹ́.
Wọ́n jẹ́.
Irú kí lè bá ti lọ lọ?
Báwo lè ṣe ń ṣe yìí, daddy mi?
Mo tún jẹ́.
Ààrẹ nínú kankan tó ń nà yín.
We stop now. Why are you like this?
Like seriously, jẹ́ ká máa lọ sílé mi náà, mi wà comfortable ń bí báyìí.
What is here that is not making you comfortable, baby? You need to stop this, please. Just stop, okay? Come here.
Yeah, bed wà okay, bath wà okay, AC wà okay, everything tó wà okay bí báyìí náà ló wà nílé mi. But ilé mi better náà, ilé èèyàn ni ilé èèyàn náà.
I don't just understand you. Ọ̀rẹ́ ò yé mi. You're saying it's not comfortable, it's not comfortable, it's not comfortable. What is here that is not in your house? Uh-uh. Stop all this, please. Just stop. Stop. Ah.
But okay, ṣé hotel fẹ́ dàbí ilé mi ni? Má compare síra wọn náà, ṣó fẹ́ jọra wọn ni?
Look, even if we have to go to your house, eh? At least èmi àti Lashiwan be by. Let's just at least enjoy the moment first before you start complaining about the whole thing. You're lying down on the bed, you're saying you're not comfortable. Have you tried to come to the top? You know you have started. Eh? Ó ti bẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe, ó ti bẹ̀rẹ̀. Láti ìgbà tí mo ti dé láti Yankee, nobody has touched me. I've been saving this sexy body girl for you. And say, hey, you're doing shakara. Don't worry, I know what to do. All I have to do is just go to the club, look nice, wear sexy clothes, and look hot like fire. I trust Nigerian men. They know they dull. They don't dull, man. They don't dull. You know them now. You know. Shebi, you be Nigerian man too. Trust me. They're never gonna dull. I give Nigerian men hand.
Ó mọ nǹkan náà, má get me wrong. Ẹ bó ṣe keep ara ẹ̀yìn náà ló dáa. Nǹkan tẹ́mi kàn ń sọ fún ẹ ní pé kò sí béèyàn ṣe lè, kò sí nǹkan tá a fẹ́ ṣe níbi tá à ní ṣe nílé mi, já máa lọ.
You're still lying down on that same bed and you're saying it's not comfortable. Try to come on top and see if it's comfortable or not. Try. Just try.
Ṣé
Just make an attempt.
ok, ṣá máa lọ later bí a ti máa ṣe lè tán ká dẹ̀ máa lọ sílé. Ẹ nà ó.
I'm not even doing it again. I'm not. I'm done in the mood.
Wá ṣe, wá ṣe.
No, mo sí ní mood. Seriously.
Àwọn ò ní choice.
I'm not.
Àwọn gbọ́dọ̀ ṣe lè. O gbọ́dọ̀ ṣe lè.
I said I'm not in the mood.
Ajẹ́ bá ìbọn ṣe, ṣé mo ti bọ́ ṣe tán yìí?
Oh yeah,
Jẹ́ bá ìbọn.
I'm not in the mood. Stop.
No, no, mo gbọ́dọ̀ wá fún ilé.
Stop it. So, you mean you and Daddy? Okay, or rather, let me just put it this way. Your dad has spent so much on your leg, and still yet nothing has been done about it. Like, there's no changes.
Did you say so much? So much is an understatement. Daddy mi ti ná owó, tó wá níyàn ná owó sórí ẹsẹ̀ yìí pé kò tẹ̀ jiná kó má ṣomi mọ́. Kó jiná kí mi náà kẹsẹ̀ mi wà okay. Daddy mi ti náwó. But still náà kò yé mi, babe, ẹsẹ̀ mi ò jiná.
Okay, anyway, to my mind, I have a doctor friend. He's a specialist in stuff like this. To my mind, I could just call him over to come check you up, and then maybe from there we can know what next to do.
Babe, mind kẹ̀. Báwo ni mo ṣe máa mind? Babe, jọ tó bá ti yá, jẹ́ ká lọ.
Okay, and then aside from that, you need to just come to Yankee and get this thing done with.
Now you're talking.
Seriously, I mean, tó bá ti dé Yankee, ó máa ṣe everything and then you'll be fine again. You would not just believe the way your legs will be perfect. You need to do something about it.
That's a good idea.
But then, ó máa ná ẹ lówó. Ó máa ná ẹ lówó gan.
Come on, babe. Èló ló fẹ́ ná wa? In pounds or in dollars? Daddy mi ń lówó, babe. My dad is rich and he's ready to spend. He's been spending it. Kò dẹ̀ tí so. Any amount gbàgbé daddy mi máa ná. Kẹ́sẹ̀ ìṣàlè jiná. I'm ready.
But boyfriend, then go, what's he doing about it?
Ah, boyfriend mi. Òun náà ti suggest pé ká bóyá ká travel abroad, ká lọ ṣe é. Mi kàn take it serious because me, I was thinking pé bóyá àwọn, but now that wọ́n náà ti mention ẹ̀ ń sìn, ó dà pé kí n bẹ̀rẹ̀ processing visa mi ní báyìí. I think I have to travel abroad to fix my leg.
You need to be fast about it. Anyway, let me get you a drink. What would you like?
My favorite, vodka.
Ó yẹ kóbìnrin máa lọ́kọ gidi o. Ọpẹ́lọpẹ́ boyfriend ti di ọlá ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Olópàkíyèsí mi sáwọn ọ̀rọ̀ kan. Èmi ò tiẹ̀ lọ bẹ̀rẹ̀ rárá tọ̀.
Ló bá ń sọ fún mi pé ẹsẹ̀ èdè ọlá yẹn o, kì í jẹ́ ká gbé travel out, pé wọ́n á treat ẹ̀ ń bẹ́ẹ̀ tí omi yẹn ò dẹ̀ ní jáde mọ́.
Irọ́ ni o.
Ó yà mí lẹ́nu. Eré ni mo pè ó bá bẹ̀rẹ̀ sí ní pípẹ́ àwọn document kan. Mo ní bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ti sanwó sí Amẹ́ríkà báyìí. Kan ṣe tán sí nǹkan mọ́ lọ kán lọ treat ẹ̀ lókù báyìí.
Ọlọ́run máa tóbi lọ́ba o. Ṣé pé ẹsẹ̀ yẹn wọ́n á ṣe?
Ó yà mí lẹ́nu.
Ah, ó tẹ ó nọ́mà náà tó má ti lè gbé lọ sí Amẹ́ríkà, kò sí nǹkan tó ṣe ṣe mẹ́. Ah, kò ní omi ò ní súnmọ́.
Lágbára lọ, ó ní wọ́n á ṣe pátápátá tó mi kẹ́kọ̀ọ́ ní yọ mẹ́mọ́. Ewu dẹ̀ ní kó mi máa yọ lẹ́sẹ̀ nígbà tí yẹn bá fẹ́ gbé bọ́ òkú gbé bọ́ òkú, kí ló dé? Ah, ó sú mi bẹ̀ tí gbà tí ọmọ yìí wá explain fún mi sí mi, ṣé gbogbo ẹ̀ tó ti parí? Ó ló ti parí. Ok, wá kí document yẹn jáde sí kan travel ni.
Anyway, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ah, Ọlọ́run á máa tọ́jú arákùnrin yẹn. Ah, ọkọ gidi ni, ọkọ gidi ni. Ẹ ah, a dúpẹ́. Ẹ bọ̀ tí ó mọ ọdún máa ṣẹlẹ̀. Bí ìgbà wo náà fẹ́ lọ?
Ẹ máa gbọ́ ọ̀dà sọ fún jọ̀bọ̀ ṣe ń sọ̀rọ̀ tó jẹ́ pé tá a bá ti ṣe tán báyìí, ìjọ tá a bá fẹ́ lọ, máa pè ẹni pé tó ọmọ yìí ti ṣe tán fẹ́ máa lọ pàdé wa o, adẹ́jọ́ sí ní airport.
Ó dà, kò sí wàhálà. Ẹ ó ga, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀hẹ́n. Ìdúná àwọn ará tá à ń sọ níjẹta tí wọ́n ti sanwó.
Ẹ wọn náà máa san àti ìgbúrò wọn kan san.
Wọ́n dáhùn.
Wọ́n lè ṣẹlẹ̀ gbígbà tí báńkì bá tún fẹ́ strike ni wọ́n á tún sọ fáwọn sanwó sí báyìí.
Okay. This is your working stick. These holes, àwọn holes yìí. Okay, it's all right. I hold on to it. Let us your temperature. Hi! Kí ló dé?
Doctor, kí ló ṣẹlẹ̀?
No, it's all right. Temperature yín ni. This side is higher than.
Meaning what?
Ah! God.
Doctor, ẹsẹ̀ ló ń dùn mí. Èwo lórí tẹ̀ ń wò?
Mo nǹkan tí mo sọ torí ẹ̀ mo ṣe test walking stick yín the other time. Yẹmi ẹ̀ta. Yẹmi ẹ̀ta. Yẹmi ẹ̀ta.
Is it okay?
Of course.
Ẹsẹ̀ ló ń dùn mí.
Pẹ̀lẹ́, má bínú.
Ṣé wàá okay ṣá? Àwọn bàbá ńlá bàbá ẹ̀ orthopedic kan ṣe tì.
Yo man, what's up? Kí ló ṣe é now? Kí ni nǹkan tó ló ń perform nínú ilé yẹn? Mo pè é wá check her fucking leg. Ibo tó bá mọ nǹkan tó fẹ́ ṣe jẹ́ ẹ̀wọ́ ẹsẹ̀ olóhùn temperature olóhùn ògì. What's my business with that, man?
Wo, ṣó fẹ́ gbọ́? Gbogbo nǹkan tó ń ṣe yẹn kò bá mi o. Ṣe lórí ẹ̀ ń gbóná torí ẹ̀ hó kódà nígbà tí mo tẹ̀sí ẹ̀ ní mo ṣe ṣọwọ́ báyìí tí mo taka, nígbà tí mo máa tẹ̀sí temperature ẹ̀, mo rò pé ẹsẹ̀ ló ń dùn lóòótọ́ ni mo ṣe tẹ̀sí ọ̀pá ẹ̀ pé bóyá ọ̀pá náà ń gbóná àti pé temperature ọ̀pá ẹ̀ àti èyí tó wà lórí ẹ̀ wọ́n jọ go by the way. Torí òyìnbó tí mo sọ pé "Is this your walking stick?" ó kàn déédéé wá ní o, mo ti yó nísàlẹ̀ kí n tó wá sókè o.
Yo, listen to me, man. Kò sí nǹkan tó kàn mí. Orí ò bá blow. I need to leave this hotel ASAP. Wọlé lọ kó lọ ṣàǹbìlì. Don't fuck with me or I will shoot you.
Wo, don't tell me what is not. If you want to fuck, you fuck. What was that? Wo, mo ń padà sí sọ́mìlì o, mo ń lọ fa pákó. Pákó náà ni mo ń fa tẹ́lẹ̀ kó tó sọ pé kí wá máa ṣe test temperature. Ìtorí ẹ̀dẹ̀ ni mo ṣe mú ọ̀pá yìí, nítorí ọ̀pá ìjọ 2 by 2 ni mo ṣe test temperature pẹ̀lú pé kíni ó dẹ̀ ní "You fuck with me, you shoot me." Shoot who? Ìwé wo, èmi lọ sọ́mìlì o. Ìwé ọlọ́mọdé àríkò ṣe dáadáa máa test orí pẹ̀lú pé kíni, kí ló ṣẹlẹ̀ gan-an.
Olúwa Ọlọ́run, a fi ìrìn àjò tí Díọlá fẹ́ rìn lónìí, a fi lé ẹ lọ́wọ́. Olúwa wa gbàkóso.
Àmín.
Wa gbàkóso.
Àmín.
Gbogbo ìrìn àjò tó fẹ́ rìn lónìí, Olúwa wa pamọ́ Ọlọ́run.
Àmín.
Operation tó fẹ́ lọ ṣe fún náà ní àbúrò tó lọ, Ọlọ́run bá wa bá dúró tì.
Àmín.
Jẹ́ kó wà successful.
Àmín.
Wọlá wọ Ọlọ́run ọba wọ́n wá jẹ́ kí àìsàn yìí kó kù lẹ́yìn fún mọ́.
Àmín.
Gbogbo kíbi tí ó bá wà, Ọlọ́run bá ní wòsàn.
Àmín.
Bá ní wòsàn. Ẹ lẹ́kan lọ sílẹ̀kùn, àwọn kan kànlẹ̀kùn yẹn. Lẹ́kan àlàáfíà tó pé Ọlọ́run wa ṣe fún ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run. Tí wọ́n bá ti ń dáwọ́lé báyìí, Olúwa dáwọ́lé ẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Kò dẹ̀ ní sí. Mi ò pariwo, mi dẹ̀ kí n pariwo náà.
Ẹ lẹ́sìn kẹ́ gbọ́ mi dáadáa. Àlejò mẹ́ta ló wá máa ń kíyàn lé pẹ̀lú ìbọn. Ìkíní.
Armed robbers.
Ìkejì.
Hired assassins.
Ìkẹta.
Kidnappers.
Good. Ṣẹlẹ̀ wa tán ìwò yìí, kidnappers la wa. Shh. Ìkọ̀kan nínú àwọn àlejò mẹ́tẹ̀ẹ̀ta yìí ní ẹ̀tọ́ láti iṣẹ́ tí gbogbo àwọn tó kù ń ṣe, ìyẹn tí client wọn bá cooperate. All I want from you is maximum cooperation. Tí ẹ bá dẹ̀ sọ̀rọ̀ jù tàbí nǹkan kan tí ẹ bá sọ níbí báyìí ni Ọlọ́run fi máa jẹ yín lẹ́jọ́ tí ẹ bá déjọba ọ̀run.
Yes, sir.
Ẹ wò mí dáadáa.
Yes, sir.
Ṣé rí tí a bá lọ tán, tí mo bá rí tàbí tí mo smell wípé wọ́n trace wa tàbí ẹ̀pọ̀lọpàá, àwọn oníkọ́lọ́pàá máa wá o.
Yes, sir.
Àwa ready láti kú, ṣùgbọ́n ọmọ yẹn immediately ni mo máa pa.
No, sir.
Ẹ ṣe jẹ́jẹ́ o.
Yes, sir. Yes, sir.
Jẹ́jẹ́ o.
Yes, sir. Yes, sir. Yes, sir. Ah! Lẹ́kan lẹ́kan, kí ló sílẹ̀kùn fún wọn sí? Kí ló sílẹ̀kùn fún wọn? Jọ̀dá, kí ló ṣe? Jọ̀dá. Ah! Ayé mi o, ayé mi o.
Oh my God, babe! As in, oh, naughty like hell, man, shit.
Kí ló tí ì bọ̀? Maybe they wọ́n máa gist ẹ lọ. Ṣé mo ìwọ ní club yẹn? To be see wetin I pack, babes. As tó bá rí nǹkan tí mo kó, mo wá lọ báyìí, I just walk straight to the VIP. Mo tó bá rí àwọn tó wà ní VIP, tó bá rí àwọn guys tó wà ń bẹ̀, cute guys, I mean big boys. Àwọn guys èèyàn márùn-ún ni mo gba nọ́mbà ìlànà ọjọ́ yẹn. Yeah. Ṣorí náà àwọn márùn-ún yẹn, mo make sure pé mo ṣèyàn mẹ́ta lálẹ́ ọjọ́ yẹn.
What?
Yeah.
Mẹ́ta? Babes, don't let me, oh, èmi kẹ̀, I can't try that shit. Never.
I no dey sleep.
Oh, see, ẹ̀jẹ̀ èèyàn tó máa ń sùn. Oh, no, you don't look at all, babe.
As in, I dey find money up and down. Ṣorí Naija yìí tó bá máa àwọn club gidi, àwọn club tó yẹ pé àwọn òyìnbó ló wà, ọmọ, you go make money.
For real, naughty go. Ah, èmi kẹ̀, look me. All I need is a cute looking guy with a very nice job, and that is all, babes. That's all I need. Like, dollars ẹni o, dollars. Man, Naija currency, you're crazy. Go láti ìgbà tí mo ti dé bí báyìí, ó kàn tán ní zap zap zap. Kí ló dé? Ah, man, no, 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 no. I don't deal with Nigerian currency. Dollars and pounds, and you know, that's what's up, babe. I mean.
Babe, make I tell you, àwọn kan táwa ń bì, àwọn kan gba dollars. Dollars à ń gbà. Tó bá mọ club tó máa lọ, tó yẹ pé àwọn òyìnbó ló wà. Mo jẹ́ àwọn Nigerian boys, àwọn wèrè tó máa fẹ́ òyìnbó, you go make mad money.
Baby, please, tomorrow, what's tomorrow?
Kí là ń ṣe lálẹ́ yìí? What are you doing this night?
Babe, gbogbo fàájì. Ah.
Like later lálẹ́, tá bá ti ṣe lè tán, á relax, á wẹ̀, winter club.
Really?
You make money.
I'm down, No, I'm down, baby. Down, down, down. We're gonna turn it up tonight, babes.
Mad,
Omi pọ̀ lójú ẹ̀. A tó mọ̀ sáà.
Daddy.
Mi ń ṣe daddy ẹ̀. Prada.
Yes, boss.
Ayaj. Ọlọ́run bá mo fi bẹ̀yìn o. Bí mo ṣe sọ exactly ní kẹ́ bá mi ṣe ṣe o.
Ẹni tí ẹ̀ ń wò yìí, ẹ máa kẹ́ máa gẹ̀ ẹ́. Oúnjẹ tó bá wù jẹ kẹ́ fún. Tó bá tó àsìkò tó yẹ kó sùn, ibi tó bá fẹ́ sùn sí tó wù ní kẹ́ gbé lọ. Ẹ tọ́jú ẹ dáadáa. Ìyà kan àbí nǹkan tó fẹ́ jọ ìnira tó wà ní gbèsè ayé ẹ̀ ń sìn tí a lè do without, ó ní position tó wà yìí. Láràárọ̀ ẹ máa mú wá síbi kẹ́ so mọ́lẹ̀. Kí nǹkan kan má mi o. Ó ti yé yín? Gbogbo bá ṣe fẹ́ ẹ kàn sí mi, máa sẹ́lẹ̀. Ó ti yé yín?
Yeah, boss.
Daddy. Daddy.
Shut up! Kí ló ń ṣe náà? Kí ló máa ṣe?
Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe? Mo nǹkan tí mo ṣe. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Yìí máa jẹ́ ń bínú sí ẹ. Ṣé wọ́n ní ká máa bínú sí ẹ ni? O tí o ti ń provoke mi, o ń provoke mi. Sunkún bẹ́ẹ̀ dẹ̀.
Tí ìbàjẹ́ kan ní ká máa fọ ọkàn ẹ̀, ìwọ àwa jókòó tí à ń ṣe bá a ṣe wò tọ́wọ́ á bá ẹ lásán. Ó jọlá gan-an.
Ọwọ́ yẹn ṣáàrù ẹ jù.
Quiet!
Yeah, come in.
Hello, Mr. Tony. Ṣé okay?
Mo wọ̀ yín gan.
Ah, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìgbà tí mi rí kẹ́ sanwó ni mo ní kí wọ́n béèrè lọ́wọ́ bí ẹ fẹ́ check out lẹ́yìn.
Yeah, I'm a check out. Mo dúró de babe mi ni, so tó bá ti dé, I check out.
Baby. Oh, baby.
Yeah, baby mi.
Ah, mi ò get yín o. Ṣé wọ́n sọ fún yín ni àbí ẹ sí around? Because wọ́n ti padà sí ibi tó ti wà now. In fact, èmi gan bá wọn pé cab tó wá gbé wọn láti ibi straight to the airport. Wọ́n ti padà.
No, mo mí pé ìyàwó mi tá a jọ check in, tá a jọ wà mí látijọ́ ẹ̀. Mo mọ̀ dúró sáré jáde lọ ra nǹkan, so she will soon be back.
Ṣé ẹ̀ ń sùn ni àbí wọ́n fẹ́ jí wọ́n fẹ́ disturb me, but mo wá ṣọ́ pé wọ́n á ti land níbi tó ń lọ because wọ́n ti pẹ́ tó ti lọ.
Kò possible.
Ẹni bí máa sọ̀rọ̀ jù. Ìgbà tó ń lọ lẹ́ẹ̀kan wọ́n sọ pé ẹ̀yin lè máa san ogun àwọn bills ẹ̀, so mo ní kí n wá fún yín. Ẹ gbà. Wọ́n ní kí n mú fún yín bẹ́ẹ̀ ni ẹ máa sọ.
Eh?
Kí ló ṣe yín?
₦228,000.
Ẹ̀hẹ́.
Oh, manager ẹ̀ fọ́ ni nínú yàrá kan yìí. Ah, three bedroom flat máa mọ̀ ń gbé mi máa sọ 200,000. Ẹ wá gba manager.
Ẹ ti pẹ́ ń bí gan-an owó ohun tẹ́ ń sun accommodation yín àtàwọn oúnjẹ tẹ́ ń jẹ àtàwọn títẹ̀ mú.
Kí la jẹ? Kí la jẹ? Manager má gbé yẹn wájà mi ò mo ti fẹ́ lówó.
Nǹkan tẹ́ ń jẹ lèmi wọn bọ̀ bẹ́ẹ̀ ṣe ń jẹ àwọn àbáyín kọ́lẹ̀ so àkáǹtì ní nítorí oúnjẹ ni. Kí ló ṣe ń tẹ̀ fẹ́ à? Yé sí wà níbí.
Yeah, mo mọ̀ ooru ń mú mi láti inú torí kò lè lọ ẹjẹ́ àjọ wa lọ. Mi ò mo ti fẹ́ lówó yìí, mo ti fẹ́ rí.
Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́ tèmi? Ṣe tí àwọn ibà bọ́ọ̀ táì láti máa land padà ní London tó ń lọ àbí Amẹ́ríkà tó ń lọ?
Ẹja káàbù yẹn ẹjẹ́ àjọ tẹ̀lé depot.
Ẹ wá ẹ wá ẹ wá, ṣé lóòótọ́ lẹ̀ lówó lọ́wọ́ lóòótọ́?
Mi ní owó ìbọn mo ti fẹ́ rí. Ẹ wo bí mo ṣe wà ọlọ́, ẹ wo pátá nìkan ló kù lára mi Ọlọ́run.
Pátá.
Fine boy lásán mo ṣe débi kò sówó.
Ẹ bọ̀ kí ló ṣe tẹ̀ ń sun mi báyìí? Ẹ farabalẹ̀.
Owó tẹ sọ yìí ni.
Kó pọ́jú kọ́tẹ́ jẹ́ ní. Ṣé ok, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀.
Ṣé ń ṣeré ni ṣó wà sálẹ̀?
Ẹ ní sùúrù, ẹ jókòó náà, ẹ jókòó, ẹ farabalẹ̀, ẹ bá mi mú ìbísí tẹ wá.
Ẹ̀yin ṣeré ni ó wà sálẹ̀.
Ẹ máa sàlẹ̀, ẹ farabalẹ̀.
Ẹ̀yin náà wọ́n pẹ́.
Kò sí problem. Màá pa àwọn ń sìn, àdébọ̀ ẹ̀yin jókòó. Máa padà wá check yín. Ṣé ti gbọ́? Ẹ bá ti wá ṣe tán, kẹ́ pe nọ́mbà mi fóònù, ó dà pé tí ń ṣe.
Manager. Manager. Ẹ lè tilẹ̀ fún mọ́mí náà wọ́n lónìí mo kọ́ ẹ̀ bá. Manager náà kò sówó iná mi. Àbúrò tí mo sọ fún mi pé kó jà lọlé tó ní. Manager kò ẹ bá ṣe báyìí fún mi náà mi ò lówó.
Èmi ò máa understand irú nǹkan báyìí. Báwo ló didi ọmọ wọn ṣe máa sọnù tí ò ṣọmọ kékeré?
Àbí gbogbo ara mọ̀ pé ẹsẹ̀ ń dun ọmọ yìí. Àdẹ̀ní ká ń gbà náà ká gbọ́mọ yìí travel out kán tiẹ̀ lọ́ọ́ rí tún ẹsẹ̀ ṣe kó tiẹ̀ kó wà òkè. Ṣé owó làwọn sọ pé kò sí ni? Ó ṣe wá dé gbégbá yìí gangan ní wàá jọmọ ìgbé. Gbogbo tó dẹ̀ kí n wá dé, mo ti wá dé, mo ti lọ sórí tẹlifíṣàn, mo ti lọ sórí rédíò, mo pa àwọn pírẹ́sì, mo lọ sí police station, gbogbo network media pátápátá ni mo ti gbìyànjú lórí ẹ̀. Kí ló dé? Ọmọ ṣe wá di nǹkan tán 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 jí gbé.
Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló fà á tí wọ́n máa fi gbé di ọ̀la? Àgbàlagbà ló gbé yẹn yàn án.
Àbí
Tó bá yẹ pé wọ́n dẹ̀ fẹ́ gba owó ní sí pé àwọn gbé o ẹ̀sán yìí báyìí ṣe wọ́n á jẹ́ ká mọ̀.
èlò náà fẹ́ gbà kan tá a lè fún wọn.
Kó tó àtẹ pé ẹnu ẹ̀ mú tòótọ́ àmọ̀ pé ẹnu ẹ̀ mú. Ṣé tí wọ́n bá sọ̀rọ̀ tọ́mọ bá sọ̀rọ̀ sí yàn, ṣé kí wọ́n jí gbé lókun ni? Ṣé kí wọ́n jí gbé lókun torí Ọlọ́run?
Àwọn èèyàn burú ṣá. Wọ́n burú. Kò dẹ̀ sí, kò sí, kò sí. Ọlọ́run amẹ́rin náà ni.
Mi ò mọ tí mo fẹ́ ṣe báyìí o. Mi ò mọ tí mo fẹ́ ṣe báyìí o.
Wo
Àfi kọ́lọ́ bá mi mú ẹnìyẹn ni, kọ́lọ́ bá mi mú báyìí, kó fà lẹ́mi lọ́wọ́ báyìí ni o.
wọ́ wo wọ́ wo wo má ṣe wàhálà àwọn kan mọ́. Connection bẹ̀rẹ̀ láti sìn lọ. Fóònù mi kejìlá.
Èèyàn méjì ló fẹ́ pè lẹ́ẹ̀kan náà ni. Ọ̀dà.
Bó ṣe le tó nìyẹn. Àwọn tó wà lórí fóònù ilé wọn le tó àwọn tó wà lórí fóònù ilé. Ètò bá kọ́ wọlé ni.
Jára mọ́. Òdìdí ọmọ. Òdìdí ọmọ.
Alátìrí ni ìdí ọ̀la sọnù.
Wọ́n tẹ̀ jí gbé bí wàá tẹ̀yìn bá gba búrẹ́dì lọ́wọ́ wọn kékeré.
Pẹ̀lẹ́ Díọ́lá,
Ẹ ṣé.
ṣùgbọ́n kìsà bí ẹ tiẹ̀ calm down lọ́wọ́ ọ̀sán ẹ̀. A máa fojú èèyàn burúkú wò wá bẹ́ẹ̀. A kì í ṣe èèyàn burúkú. Ṣòro kọjá pé ibi tó rí bá ti dáyàn sí, káyà àgbà kámú ni. Ó wá rí kíní kan tí mo máa ń rò ṣá. Ọ̀rọ̀ ẹsẹ̀ yìí tó bá ti ń wẹ̀ láràárọ̀ bí mo ṣe máa ń rí, ó máa ń ṣe mí bákan bákan. Bó ṣe máa ń ṣe omi. Kìdẹ̀ kí ń dùn ẹ́ tó bá ń wẹ̀, o lè fi ṣe everything, o lè fi sáré, wàá gba lóò kì í ní ìfẹ́ tara ẹ̀, kì í dùn ẹ́ rárá.
Kò ń dùn mí. In fact, kò ń ro mí, kò ń ta mí, kò ń ṣẹ̀jẹ̀. Mi ò tiẹ̀ kí mọ̀ ń gbà mí gan pé mo ní wound lẹ́sẹ̀. Ó kò wá ń bẹ̀ náà ni, kò jiná, ó dẹ̀ ti pẹ́, ó kàn máa ń ṣomi ni. Daddy mi ti gbé mi kiri àti náwó náwó. Boyfriend mi náà ti ṣe wàhálà, òun náà ló suggest pé ká lọ treat ẹ̀ ní abroad. Amẹ́ríkà ni mò ń lọ. Ibi ni mo ti bára mi. Mi mọ nǹkan tí mo ṣe. Ẹ̀yin náà ẹ sọ nǹkan tí mo ṣe fún mi.
Oh, it's okay, it's okay. Mo understand your nǹkan tó ń sọ, but ó mọ nǹkan, ṣọ́ra ẹni tá à ń bá ṣiṣẹ́ ọ̀gá wa ni. Àwa ọ̀dẹ̀ ní ẹ̀tọ́ kọ̀ọ̀kan láti béèrè lọ́wọ́ ẹ pé kí ni ìdí tó ń ṣe gbé ẹ wá sí ibà ẹ̀. Èmi fúnra mi gan mi ìmọ̀dí tó ń ṣe gbé ẹ wá síbí. But mi rò pé wọ́n ní any reason kankan because gbogbo nǹkan tó need là ń fún ẹ. Tó bá wá ní mind, báwa ṣe wà ẹ́. A ní bàbá kan tó ń ṣiṣẹ́ fún wa, a ní bàbá ń gbẹ́jọ́. Ṣé tí mo bá gbé ẹ lọ́dọ̀ bàbá ẹ̀, ẹsẹ̀ máa jiná.
Daddy mi máa sanwó.
Apart from pé dájú ẹ̀ máa sanwó, ṣòro ọ̀gá táwọn bá ṣiṣẹ́ tó bá fi lè rí pé ẹsẹ̀ jiná, mo mọ̀ pé inú ẹ̀ máa dùn. Torí ó sọ pé ká máa tọ́jú everything tó bá need, ká máa ṣe fún ẹ. Tábàdé wa sọ fún yín tó máa dé tí mo lọ ṣẹ̀ṣẹ̀ tí wọ́n dẹ̀ rí kó jiná, mo mọ̀ pé double money lówó mi. Mo má worry. Tó bá di ìrọ̀lẹ́, wọ́n á jẹ́ ká jọ dọ́dọ̀ bàbá. Ṣùgbọ́n ìyẹn ṣe problem, ẹsẹ̀ máa jiná. Kí ló fẹ́ jẹ́ alẹ́?
Àmàlà tewédú.
Màá tẹ́lẹ̀ dùn. Pẹ̀lú ẹran ọ̀gbẹ́ àbí? Ẹran ọ̀gbẹ́ kí wọ́n fi gbẹ̀gìrì sí.
Díẹ̀.
Díẹ̀. Ok, ìyẹn ṣe problem.
Ìgbẹ̀yìn ló ń yé olókù àdá o. Ìgbẹ̀yìn ló ń yé olókù àdá o. Ó lẹ́gbìn ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn.
Dáṣọ dáṣọ fúnjó.
Ìbùkún Olúwa ló ń mú ní là o.
Dáṣọ fúnjó. Dáṣọ fúnjó.
Ìbùkún Olúwa ló ń mú ní là o. Láì ní wàhálà kankan, ó lẹ́gbìn o, ó lẹ́gbìn o, ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn.
Dáṣọ fúnjó. Ọmọ ìwà lọ báyìí àti ẹ̀rí pòtétò lọ́dọ̀ tiẹ̀. Ìyàwó èrò dẹ̀sùn yà mọ̀ bó ní pòtétò ńlé. Ọ̀dà. Ìyàwó èrò sùn yìí. Lagatin ni. Kí ló sọ ọmọbìnrin tó mú lagatin? Mẹ́rin tán lẹ́ẹ̀kan náà. Kí ló dé? Tó fẹ́ parẹ́ ni. Àbí ẹ bọ́mọ ìjà kó tó di pé ó jáde ni. Bí mo rí ọ̀dà ìjọba ayé wa rí ní àná. It's all right. Wá lọ sùn nílé.
Hello, sir. Ah, no, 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 no. Ah, kò sẹ́ni tí tó ṣe, ó tiẹ̀ wá òkè, ó ti ń jẹ ọgọ́ ti dára lẹ́sìn. Ẹsẹ̀. No, kò sẹ́ni tí tó ṣe. Ok, ẹsẹ̀ yẹn mo gbé lọ sọ́dọ̀ bàbá. So bàbá ti bá treat ẹsẹ̀ yẹn sí, ó ti wà pa ẹsẹ̀ yẹn ọdún mọ́, kò ṣomi mọ́.
Ìgbẹ̀yìn ló ń yé olókù àdá o.
Kò ṣomi mọ́ àánú.
Ìgbẹ̀yìn ló ń yé olókù àdá o. Ó lẹ́gbìn ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn.
Hello, èmi Àyájì ló ń sọ̀rọ̀ bàbá.
Ìbùkún Olúwa ló ń mú ní ìlà o.
Hello. Kí ló ṣe máa yìí náà?
Ìbùkún Olúwa ló ń mú ní ìlà o.
Kí wọ́n ló ní ká máa tọ́jú ọmọdé kẹ àbí kí ni gbogbo eléyìí?
Láì ní wàhálà kankan. Ó lẹ́gbìn o, ó lẹ́gbìn o, ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Ìgbẹ̀yìn ló ń yé olókù àdá o. Ìgbẹ̀yìn ló ń yé olókù àdá o. Ó lẹ́gbìn ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Inú ènìyàn jìn, ó jìn ju ọ̀run lọ. Ẹyẹ ò sọ fẹ́ yẹ kókó ń bọ̀. What goes around, we always come around. Ìgbẹ̀yìn láyé olókù àdá wọn. Ìgbẹ̀yìn ló ń yé olókù àdá o. Ìgbẹ̀yìn ló ń yé olókù àdá o. Ó lẹ́gbìn ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Ẹni tó ṣẹ́ṣọ́ owó ṣe ló fàgbòrò yẹn o. Bí gbòòrò bá wá fagbó tán, ọ̀rọ̀ wá di yánpọnyánrin o. Ọjọ́ alẹ́ láyé ọlọ́bùradà wọn ó lẹ́gbìn. Ìgbẹ̀yìn ló ń yé olókù àdá o. Ìgbẹ̀yìn ló ń yé olókù àdá o. Ó lẹ́gbìn ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn.
Kí ló ṣẹlẹ̀? Baby, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? What happened? Kí ni? Yeah! Yeah! Kí ló dé? Baby! Kí ló dé? Kí ni? Kí ni? Kí ni? Baby, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Baby, kí ló dé? Kí ló ṣe? Why you doing this? Kí ló ṣe ẹ́? Ah! Hey! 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 Hey!
Ìgbẹ̀yìn ló ń yé olókù àdá o. Ìgbẹ̀yìn ló ń yé olókù àdá o. Ó lẹ́gbìn ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn.
Mo dára, mo dára. Ah, ẹ ló bàbá. Ah, ah, àjíire o, àjíire rárá rárá bí ti wọ̀ mọ́. Ẹ dákun, níbo lẹ wà báyìí? Ah, ẹ lé lọ o, ẹ lè lọ pàdé awo kankan. Ẹ sọ fáwọn awo pé ẹ lè wá pàdé rárá rárá. Bàbá, mẹ́wàá ṣẹlẹ̀, ọgbọ́n ṣẹlẹ̀. Ah, bọ́dọ̀dọ̀ yín tán sìn mọ́ kàn yín látàn báyìí. Ẹ sọ fún gbogbo ẹ pé ẹ lè wá, ẹ pẹ́ lè wá, ẹ pẹ́ lè wá. Ẹ màá kàn yín lásìn. Ẹ bọ̀ lọ rárá rárá, ẹ bọ̀ lọ o. Ah, ìpàdé àwọn kẹ láíláí.
Bàbá, bàbá, bàbá o.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá, wàhálà ti dé.
Wàhálà?
Wàhálà dé o.
Wàhálà bíi ti bó o.
Mo ti pọ̀ ìyàwó mi palẹ̀. Bẹ́ẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí pọ̀n kiri. Ọmọ tí mo sọ pé ọmọ ọ̀rẹ́ mi tí mo lò. Ó Òun ni mo sọ pé kó bá mi tọ́jú, kó má jẹ́ kí ó ráyè lọ síbi kankan. Èyí tí wọ́n á ní kó bá mi tọ́jú ẹ̀ pé kó máa tọ́jú ẹ̀ dáadáa, ló wá wò pé egbò wà lẹ́sẹ̀, pé kó ń lọ kó wá nǹkan tó máa ṣe sí. Ló bá ti lọ ṣe egbò.
Ó burúkú já ló burúkú nù.
Ó já.
Ó burúkú tún já ló burúkú.
Ó ti já lù.
Mo sì sọ fún ọ, mo ṣàlàyé fún ọ tẹ́lẹ̀.
Wàhálà ti dé.
Kí ló ṣẹlẹ̀?
Ikọ̀ ni. Ikọ̀ ni o.
Ó fẹ́ kàn.
Bẹ́ẹ̀ni.
Ó délé kó tó kàn. Ewọ ọláyípọ̀lá wọlé ayé ọlágbò kí àwòsàn lọ́run àjàlá lùjọ́ wa mọ́wẹ́lẹ́ wo. Kí ló ṣẹlẹ̀? Ó délé kó tó kàn ó tó. Ògún ní tolúgbọ́n ní èpè ní tìkàmọ́sì àjẹjọ bàràká àwọn mẹ́tẹ̀ẹ̀ta parapọ̀ wọn náà pọ̀ Ọ̀rúnmìlà Ọ̀rúnmìlà tó bá jẹ́ torí tó ògún olúgbọ́n ní kókó olúgbọ́n ní èpè tìkàmọ́sì kókó àkàmọ́sì àjẹ bàràká ní kókó bàràká ewọ gbẹlẹgbẹlẹ ní lówó kókó lágbàlá bó bá délé yín kó lọ́kàn. Kí ló wá bá wá ní àyìn?
Ẹ wá pẹ̀tẹ́ máa ṣe sọ̀rọ̀ mi.
Ọ̀rọ̀ rẹ kí ló ṣe ọ́?
Bẹ́ẹ̀ni. Ẹ tún bìrì ní ká ló ti kàn yín lẹ́ẹ̀kan sí ẹ mú nǹkan tó ṣe mí.
Ó gbọ́dọ̀ kàn mí, ó délé kó tó kàn.
Ẹ dáhùn, ẹ ṣàánú mi tó lọ. Kíkàn ni.
Bàbá, ẹjọ́ kan o.
Ẹ́ kí ló dé?
Ẹjọ́ kan o. Dasọ dasọ fúnjọ so ọmọ tèmi ló fi ṣògùn. Bàbá, ẹ tẹ̀ máa kó ọmọ mi ló fi ṣògùn wọ́n tẹ̀ gbọ́ ẹ tẹ̀ fi ṣògùn owó torí ọlọ́ bàbá. Yé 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 ha dasọ fúnjọ ẹ wo bàbá, èmi ò ránà mọ́ jẹ o. Mi ò ránà mọ́ jẹ tí mo kọjá yìí o. Mi ò ránà mọ́ jẹ rárá.
Ànàmọ́.
Ẹ
Òun ló lò. Ànàmọ́ lásán.
Níwà yẹ tí wàá mà sí ara yín, ṣé ẹ rántí ìkìlọ̀ tí mo ṣe fún yín? Ẹ lé arákùnrin, ẹ fẹ́ lẹ́dàá yín yọ̀.
Ṣe sí bàbá.
Ẹ dorí mú pé orí mi sọrí.
Orí mi sọ.
Sọrí o.
Mo ti ṣàyẹ̀wò lórí ọ̀rọ̀ yín, ẹlẹ́dàá yín sì bàjẹ́ mu. Ẹ fọwọ́ gorí yín lẹ́ẹ̀kan sí kẹ́ yọ̀.
Àdúpẹ́ o.
Ẹ fẹ́ lẹ́dàá yín yọ̀.
Àdúpẹ́ o. Orí mi mo dúpẹ́ o.
Ṣùgbọ́n tó wá rí tí bẹ́ẹ̀ rí, ìwọ sì gáfà fáwa náà. Kó fi parí ètò tiẹ̀, yóò wá pé wọn náà wọlé.
Torí òun ló kọ́kọ́ jókòó sápá bí mi.
Ẹ náà òun náà jáde. Ìwọ sáà jáde náà, jáde náà.
Ti jẹ́ kí àṣìṣe mi first pé.
Màá pè ọ́. Jáde. Mi ní pẹ́. Màá pè ọ́ láìpẹ́ yìí. Kó o súnmọ́ sáré lọ́hùn o.
Wo arákùnrin, bẹ́lẹ̀ dá yẹn yọ̀ lẹ́ẹ̀kan sí i.
Bàbá. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ orí mi o. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Tó bá ní fún ọlọ́sẹ̀ kan, tó bá lè fi ọṣẹ ìwẹ̀, owó ń bá máa ya. Owó dẹnu.
Ní tí mo fẹ́ náà nù.
Ẹyin ṣùgbọ́n gbogbo ọjọ́ Ẹtì ó máa jẹ ànàmọ́.
Ànàmọ́. Àjẹpá ànàmọ́ dáhùn nù. Ń lọ ọ̀fà, ọ̀fà gángan lànàmọ́ wà. Ọ̀fà ní ànàmọ́.
Àwárí lóbìnrin wà kọbẹ̀ kó sáà ti rí i. Tó bá lè dín ọ̀sẹ̀ kan tó jẹ ànàmọ́, ohun burúkú já ló burúkú.
Ń kò tó.
Ohun burúkú já ló burúkú. Sórí gbogbo ayé ó lù.
Àì kò mọ́ kọ́ mọ́ lù bàbá.
Kó má bàa jó fún un ní o.
Kò ní tiẹ̀ lù débi pé n ó jò lágbára lọ́wọ́ Ọlọ́run.
So wá rí ìdí tí mo fi ní kékèjì rẹ̀ ó gáfárà fún wa.
Ẹ lọ.
Gbogbo aláàgbá dakùn délẹ̀. Èyí tí nínú láàmà tó yọ kò gbọ́dọ̀ máa sírí ajé rẹ, ẹnikẹ́ni ò sì gbọ́dọ̀ mọ̀. Téèyàn kéèyàn bá mọ̀ ọ́, ó ya wèrè fọjọ́ 7 lẹ́yìn ọjọ́ kejì ó jáde láyé.
Awo. Ọ̀dà èèyàn ò ní mọ̀.
Èèyàn gbọ́dọ̀ mọ̀ o.
Láíláí èèyàn ò ní mọ̀. Èèyàn ò ní mọ̀. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ pẹ́ fún wa.
Yóò yọ kó ní yẹlẹ.
Àṣẹ àbá. Àṣẹ.
Má gbàgbé o. Má díjọ́ kan kó má jẹ ànàmọ́ ọjọ́ Ẹtì.
Ẹ gbogbo ọjọ́ ẹtì, gbogbo ọjọ́ ẹtì kí n máa jànà mọ́. Kò sí wàhálà.
Tó bá ti lè jẹ́ kò séwu fún ọ.
Kò sí wàhálà. Kò sí wàhálà. Ẹni tí ń jẹ kankan bí ń ju ẹtì, ànàmọ́ nìkan látà ọ̀dàlẹ̀.
Bá a gbé wọlé.
Ẹ ọ̀dà ẹ ṣé. Ẹ ṣé bàbá o. Ẹ pẹ́ fún wa o. Ẹ ṣé o.
Jagunlabi ọkùnrin mẹ́fà tí ń jákú lọ́gbó. Ilé arákùnrin.
Rárá bàbá.
Bẹ́lẹ̀ dá yẹn yọ̀ lẹ́ẹ̀kan sí i. Ìwọ náà ti dolówó.
Ẹlẹ́dàá mi. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo dúpẹ́.
Sórí bá a ṣe bẹ̀rẹ̀ ọ̀la tiẹ̀ rè. Ó lọ́wọ́ ọmọbìnrin kan tí ó sì ṣe lẹ́sẹ̀, tó bá ilé sì ṣe bómi bá ilé máa yọ tégbò yóò jiná lówó tí ó máa bù ráì ráì tómi bá lè máa yọ ni o. Ṣùgbọ́n rí i dájú pé kò sí léwò tó wò ó. Tí ò bá ti ṣe yìí, ó máa tán o, owó rẹ̀ ó bá máa bù ráì.
Egbò ṣáà máa jìnnà.
Tégbò má jiná kó sáà máa yọ ọmọ kó máa yọ ọmọ bó bá ṣe yọ ọmọ lówó tí ó máa bù, òkìkí owó rẹ̀ ó máa ta.
Báwo la ṣe máa ń ṣe tí kò ní rẹ́ lómi ṣáà láwọn ẹbí?
Wọ́n ló mọ bó ṣe ṣe. Ṣùgbọ́n wá rí i dájú pé ìdí tí mo fi ní kékèjì ọ pé ọ wọlé kó ń dúró síta kí wọ́n wá wọlé ni pé kò gbọ́dọ̀ mà sírí ajé rẹ o. Ẹnikẹ́ni ò ti gbọ́dọ̀ mọ̀, téèyàn kéèyàn bá mọ̀ akàn pátàgbò.
Ah, báwo?
O lè rógiri ńlẹ̀ kó mọ̀ kàn. Ẹyin bó bá ń yóò máa kàn, bó bá ń yóò máa kàn, gbogbo tó ń bá ṣe ló máa kàn lẹ́yìn ọjọ́ kejì ó jáde lẹ́yìn. Wọ́n ni o má wàá wùwà tó fi jáde láyé.
Kí wàá ní?
Kò burú.
Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Mẹ́wàá ṣẹlẹ̀, kò sí lábù ìjọ tẹ̀yà àlùfàyà wọ́n àjẹnú náà wọ ìwọ ń kàn káàkiri. Ọjọ́ 7 làjẹ̀nú òfin náà tó fi jáde láyé. Ìwọ náà ó máa kàn, ó tún rí ni ó máa kàn án gà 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 báyìí ni kò jù báyìí lọ.
Kò jù báyìí lọ. Bàbá ẹ̀ wájà rẹ.
Ó tó.
Kí ni tó? Bàbá ẹ̀ wájà rẹ.
Ẹ má lọ.
Kíkà báwo lè wọlé wọlé Sẹ́mi wá jẹ́ súdẹ̀tì ní ẹ̀ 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 àlọ́jà náà nà mí kí n tó gbogbo rẹ̀ rẹ̀ ìwọ́n náà tẹ̀ gbọ́dọ̀ àlọ́jà àjẹ́ náà wà nà mí.
Ẹ ṣe má lọ.
Sọ̀rọ̀ nílẹ̀ ní tàṣọ yìí. Ẹ yẹ kí ẹ yẹ kí ni wọ́n ní ọmọ kẹsí ṣé bí ọmọ kẹsí tó bàjẹ́ bàbá ẹ ló ẹ bàbá mo dára láì ṣe àkóso bàbá yẹ yẹ.
Inú ènìyàn jìn, ó jìn ju ọ̀run lọ. Inú ènìyàn jìn ju ọ̀run lọ. Ẹyẹ ò sọ fẹ́ yẹ kókó ń bọ̀. What goes around, we always come around. Ìgbẹ̀yìn láyé olókù àdá wọn. Ìgbẹ̀yìn ló ń yé olókù àdá o. Ìgbẹ̀yìn ló ń yé olókù àdá o. Ó lẹ́gbìn ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbìn. Ẹni tó ṣoṣo owó ṣe ló fagbórí yé o. Bí gbùrù bá wá fagbó tán, ọ̀rọ̀ adé.